Bọ́mọ eke bá dárí sorúrù, oko ní àti rùkú ẹ̀ wálé.
Àṣẹ.
Àbí èwo ni kéèyàn gbẹ̀bọ lọ́sàn-án gan láì gbàṣẹ lọ́wọ́ ọkọ ìlú pé wọ́n ti ń ṣerú ẹ̀.
Kò sí lẹ́lẹ̀. Sọlá. Akimu. Akimu tẹ́fẹ́lẹ́. Akimu. Kọ̀mọ̀yọ̀. Akimu.
Má pariwo.
Bàbá mi, nǹkan tó ń sọ ń pa wa ò dára rárá. Pàápàá jùlọ, ẹ̀yin àti ilé bóyè.
Ọ̀rọ̀ inú mi o! Àjàkóró dùgbẹ̀. Kíyèrè ó ra, káwọn ó lọ.
Bàbá Sàkẹ́.
Lè bóyè tẹ̀ ń wo èso obìnrin, ẹ̀yin lẹ́yìn fojú obìnrin wò ó.
Àbúrò àwọn ọmọkùnrin yìí bó ṣe rẹwà ni. Pápá yìí tó lógo tó wà lọ́ọ̀kan yẹn.
Kí ni nǹkan tó kàn ẹ́ gangan pẹ̀lú Akeem àtàlẹ́ rẹ̀ tó lọ lẹ̀wọ́ papọ̀?
Àwọn èèyàn ṣẹ̀ mú bá wọn wí, ẹ̀ wá ń pariwo ṣé lóòótọ́.
Ṣé gbogbo orí burúkú tẹ máa ń ṣe wà tàbí àtọ bàbá bàbá ẹ nínú ìlú? Èmi ò sọ fún yín o.
Àbí kí n fi wárápá ṣe.
Mo lóògùn.
Mo fẹ́ jẹ́ kí èmi àti yín ká máa fọ́ra wa lẹ́nu. Fẹ́ kẹ́ ẹ máa kó bòmí, kémi náà máa gbà sí fún yín.
Béègùn bá wọnú aṣọ padà parada.
Kí ló kó sọ́run yìí? Kí ló wọ̀ yìí bọ̀bọ̀ yìí?
Èmi ò lọ́ọ̀bì kankan o, ilé ìyàwó mi mo wà yìí.
Lẹ́bóyè lọ fi oògùn fẹ́ ọmọ ọlọ́mọ tó wá sin ìjọba nílùú wa yìí, inú yóò dẹ̀ dùn.
Ẹ má làágùn jìnnà, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀gbọ́n mi ò ní làákàyè tó tó bẹ́ẹ̀.
Délé.
Àbọ̀rúbọyè là ń kí babaláwo.
Nǹkan ti ṣe mí.
Ṣé tí bá gbá ìtì ẹ̀?
Ọ̀rọ̀ ní mi ò súnmọ́ mi oríjà àjàǹkọ́rọ̀ dùgbẹ̀dùgbẹ̀. Irú ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ yẹn?
Ta ló ń sọ?
Èmi ni, ìwọ ló sì ń gbọ́.
Wo máa fi kúnlẹ̀ kẹ́ o.